Òwe orí 6, ẹsẹ̀ 16. Bíbélì wí ohun mẹ́fà lọ́lọ́run kórìíra, ohun méje lẹ̀ẹ̀yọ̀ níwájú rẹ̀. Ọlọ́run mọ̀jọ́ nìyàn jẹ̀ ẹ̀yọ̀. Kọ́lọ́run bá kórìíra nǹkan, kó jẹ́ pé nǹkan Ọlọ́run kórìíra ni, òun gan-an ló ń ṣe. A jẹ́ pé ewu nínú ayé rẹ o. À mẹ́rùnba ohun méjèèje nìbá lówe lówe lolówe òwe lè mú kọ̀wé nì síbẹ̀. Ohun mẹ́fà lọ́lọ́run kórìíra, ìméje lẹ́ẹ̀yọ̀ àti ohun ìríra lówájú rẹ̀. Wàá retí mọ̀ ohun méje bá kọ́lọ́run fẹ́ mẹ́rùn bà, nǹkan yẹ kó yẹra kò, nǹkan yẹ kó sáhùn ni. Nítorí pé níwọ̀n gbà kó bá ti ṣe nǹkan Ọlọ́run kórìíra, ó di dandan kọ́lọ́run kórìíra rẹ. Wàá rí bí yín níwájú Ọlọ́run ni. Kó bá ronú pìwàdà, kó bá tẹ́tí sí nǹkan Ọlọ́run wí lọ́kọ̀ọ̀kan lónìí bá, kò é o, nínú méjèèje ni wàá ronú ayé rẹ, wàá yẹ a o. Kó bá jẹ́ lóòótọ́ lélẹ́bẹ̀, wàá wí kọ́lọ́run bá ọ mú kúrò. Wọ́n fúnra rẹ náà wàá ẹ̀dẹ̀ gbégbésẹ̀, wàá yẹra kúrú nǹkan bá yọ̀ fa orú ká fa òbínú Ọlọ́run, ká fa òkórìíra Ọlọ́run sínú ayé rẹ, wàá yẹra kó. Ohun àkọ́kọ́ òun ni ojú ìgbéraga. Olùmúrì, ẹ̀mí ìgbéraga ó ti gbé ọ. Ojú náà nídẹ̀ mí àkókò kété ọ̀nìyàn. Ojú ìgbéraga. Kébé kí kó bá lọ sípàdé gan bá, kó bá yí ọbẹ̀, ọ̀nà ẹ̀kọ́ yẹ kí múra rẹ̀ pamọ́, kẹ́yà wábì kan kẹ́ ra jòkó sí. Ajáku yí ọlé, bẹ́ẹ̀ náà la gan pábà, ká ṣe bẹ́ẹ̀ yìí, orin kẹ́yà rin gan. Bàtà kẹ́yẹ kẹ́ pariwo tẹ́lẹ̀, lérè á pariwo, amójú àwo ajá ìwò rárá àwò àyíká, amójú àwo kálukú. Ọlọ́run kórìíra ojú ìgbéraga. Yàtọ̀ séyìí ní síkọ́ ohun kejì, ètè èké, èké, irọ́ ṣá ní kúnnú ọmọ lòmórìn. Irọ́ ni. Kọ́ bá wù ú bọ̀, kọ́ mọ̀ wí ṣe lé lọ. Ètè èké, Ọlọ́run kórìíra rẹ̀. Yàtọ̀ séyìí ní síkọ́, Bíbélì wí Ọlọ́run ìkẹta, Ọlọ́run kórìíra ọ́ kọ yára kẹ́ tàjẹ̀ sílẹ̀. Kété wọn nì ní ṣẹlẹ̀ láyìíkára lónìí bá ní. Àwa àlàáfíà, àwa ò tẹ̀síwájú lórílẹ̀-èdè ra. Ṣùgbọ́n ààyè tàjẹ̀ aláìṣẹ̀, ààyè ta ẹ́ sílẹ̀. Ọlọ́run kórìíra rẹ̀. Kọ́ bá ṣe kó ti wù kú ipò rẹ tó, kó jọlọ́lá tó, kó jùjòyè tó, kó jọba tó, àbí kó wà nínú ìjọba lópinlẹ̀ àbí ní ìjọba àpapọ̀, kó jẹ́ pé ọ̀ọ́ rẹ ó tètè tàjẹ̀ sílẹ̀. Ìran lẹ́yìn àbọ̀ bá Excellency, Excellency, ọkùnrin ni ẹ yẹ láti àláàyè o. Excellency gan bá kàn wí, ń rán ìlú ṣe àti pànìyàn. Èyí ni aṣùwé ni a kọ́. Ló ṣe kó jẹ́ pé ọba tí a kà á bá, ọ̀nà bá ti kó sí páńpẹ́ ni, ẹ̀ẹ́dẹ̀ ayọ̀ bọ́ lébẹ̀. Ọlọ́run kórìíra irú ìwà bẹ́ẹ̀ yìí ni. Yàtọ̀ séyìí ní síkọ́, ẹ̀kẹrin, àyà ké gbèrò èrò ìmọ̀ búburú. Olùmúrè á kàn dédé jòkó sínú ilé rẹ̀, ibẹ̀ náà lá dúró sí o. Kẹ́yà gbèrò ìmọ̀ burúkú, ohun burúkú, ohun burúkú ayé kété. Kó jẹ́ pé inú rẹ̀ létè jáde. Ọlọ́run kórìíra irú ọni bá. Kèsì kò múnú rẹ̀, kò mú gbèrò ohun burúkú. Wẹ́ẹ̀mẹ́ mínú ni kò mú gbèrò ohun àyèyẹ. Yàtọ̀ séyìí ní síkọ́ ẹ̀kẹrún, ọ̀sẹ̀ kan sáré sínú ìwà ìkà. Ìwà ìkà. Wọ́n mọ kan tí í ṣe ọmọ lòmúrìn kan ṣe ṣàbàṣàbà. Ìkà ọ̀nìyàn lọ ẹ̀. Ọlọ́run kórìíra ìkà ọ̀nìyàn. Ẹ̀kẹfà síkọ́, Ọlọ́run kórìíra eléri èké. Yàtọ̀ sí pé ọ̀nìyàn lé ètè èké lákọ́kọ́ lẹ́ẹ̀kejì nísìnyí. Lórí ẹ̀kẹfà bá ẹ̀rà múrìn ẹlẹ́rìí èké ni. Nàgbé ó ṣe o. Kó bá nílò ní ká jẹ́rìí èké lé kóòtù. Kó bá ti, ó níye ó ran. Ẹ̀rà kọ mi nọ́mbà rán ẹ̀ à. Kó bá ti gbé nọ́mbà rán bá ní. Àìsí wo ti, ṣé o ti wí ọ́? Wí iye bá lọ àsan iye bá lé ò rẹ. Kó bá ti a jẹ́rìí èké nìkan, wọ́n fúnra rẹ̀ gan. Kan fẹ́ jẹ́rìí èké kò, ẹ̀rù gan á bà ọ́. Ọlọ́run kórìíra irú rábà torí pé ọ̀pọ̀lọpọ̀ ayé náà ti bàjẹ́, ọ̀pọ̀lọpọ̀ ẹjọ́ náà ti yípo. Yàtọ̀ séyìí ni, èyí kò gbèyìn sílẹ̀. Ọlọ́run kórìíra adójà sílẹ̀ láàárín ọmọ èyé, láàárín arákùnrin, láàárín ọ̀rẹ́ sárẹ́ àtàwétàwé. Ẹ̀rọ àkẹ́yà kan jẹ́ pé oṣẹ́ rán lè yí ni o. A fẹ́ dìjà sílẹ̀ láàárín ọkọ àtọyà. A fẹ́ dìjà sílẹ̀ láàárín Àwé àtàwé ọmọ wéra ni wíṣe dúnà dùn síra wíṣe náà ya yọ̀ ṣe kán bá ti ra bá a nì ajá kan tàka sí wọn. Àwọn àbáyọ̀ rà ń jẹ́ lẹ́jọ́ kan. Àyàn àgbà kó bá ti àgbé ọ̀rọ̀ ni kó gbé kalẹ̀ láàrin ran láti dújà sáàrin ran, wàá rí i pé ẹ̀rà náà kán bá mọ̀ ṣèwádìí kan dè kíyè sára ká ti wí ká ti fọ̀ àárín ran ó ti dàrú. Kété ohun méjèèje lọ́lọ́run ń kórìíra nkún ká mú kọ́ Ọlọ́run ká mú kórìíra rẹ. Ó yẹ kó mọ̀ wí wọ́n gbọ́dọ̀ yẹra kó. Pabambarì rẹ̀ náà ni pé gbàlà ọkàn òun ní ṣáájú o. Kó bá ti inú gbàlà ọkàn kété ohun méjèèje kò mọ́ dárúkọ ni ojú ìgbéraga, ètè èké, ọkọ̀ tàjẹ́ sílẹ̀, àyàkẹ́ gbèrò búburú, ọ̀sẹ̀ kan yára síbi kan tí wùwà ìkà àbí èrè èké jíjẹ́, àti kọ̀nìyàn àdójà sílẹ̀ láàrin ọmọ àwé méjì àbí lọ́kọ àti lọ́ya. Kó bá ti dẹnu ìgbàlà kó dà tún bí, kété wọn ní pátá la fi ọ́ sílẹ̀. Oògùn kan ṣoṣo ká wo gba àánú ayé rẹ, òun náà ní kó gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà rẹ. Ronúpìwàdà ẹ̀ṣẹ̀ rẹ, kó bá ti ronúpìwàdà bá ní kí Jésù gbénú ayé rẹ, kó dán ní ògbàlà, kó kọ orúkọ sínú ìwé ìyè. Àti ajẹ́rìí èké ẹ̀ àrọ̀rùn kọ́, àti apurọ́ ẹ̀ àrọ̀rùn kọ́. Wàá rí i pé òun kẹ̀yà jáde nínú rẹ, òun àyèyẹ ni. Látòní lọ o, nǹkan kan Ọlọ́run bá ti kórìíra, ìwọ náà kórìíra rẹ̀. Nǹkan Ọlọ́run bá ti pèlè ẹ̀yọ̀, ìwọ náà yẹra kó. Òjó lórúkọ mi, ọmọ àbálábí tán, àmọ́ ní múrì ṣe mí o. Nǹkan Ọlọ́run bá ti kí mi wí, òun ni màá wí. Yẹra kún nǹkan Ọlọ́run bá ti kórìíra, ire o.